Ó yá, ẹjẹ́ àjọrọ̀ Ọ̀yọ́ ilé ńbàjí ṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkankan. Àgbàrá òjò tí ń bá ní ìjà àgbòdè bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọmọ ikú tí kú ó gbọ́dọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń ṣọmọ tí ìyá onílé gbìn. Ọmọ àkóbá ilé àdàbà òde, àdàbà ilé àkóbá òde. Ibi wọn ti ń pé kó lówó gbowó kí wọ́n fàṣọ tọwọ́ rẹ̀ nù, kó lè dìjà kó lè dá pọn kọ́ba aládé lè ń jẹ. Ọ̀yọ́ mọ láàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. Ọ̀yọ́ ló ní kárìn káyán fáńdá, Ọ̀yọ́ máa ló ní kárìn kó yẹ ní. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan o. Nbí dùndùn Aláàfin Ọ̀yọ́ ń jó. Ọmọ Abíọ́dún tó bímọ mẹ́ta tí gbogbo wọn sì jọba, àsìgbà ọba ládùúgbò ìlú ọba Adéyẹmí ọba ní Ọ̀yọ́ mọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà.
Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba. Tiwọn kọ́ tẹ̀gàn kọ́ o, Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ní ilé o, ńlá Ọ̀yọ́ Aláàfin o, Ọ̀yọ́ Aláàfin o, Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ibi wọ́n ti polówó wíwí pé kó gbowó tó pé kí wọ́n fà ojú tọwọ́ rẹ̀ sílẹ̀ o. Àṣé kó lè bá àdìjà kó lè bá àdá pọn ni. Kọ́ba aládé o, kọ́ba aládé ó lè rí oúnjẹ níbẹ̀ ni. Àjíṣe bí Ọ̀yọ́ là á rí. Ọ̀yọ́ ní ṣe bí bàbá ẹnìkan kà ṣe pín ní sílọ̀mù erin yín tí ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní kárin ká ṣánpá. Ọ̀yọ́ ló ní ká gbẹ́sẹ̀ kó yẹ èèyàn o. Ẹ̀yin lọmọ ikú tí kò lè pa, ọmọ àrùn tárùn lè ṣe, ọmọ òfò, ọmọ àdánù, àkóbá ilé àdábà òde, àdábà ilé àkóbá òde. Ọmọ ikú tí ń pani tí bàbá ń dúpẹ́, àrùn tí ń ṣe ni tíyá ò gbọ́dọ̀ gbìn ní o. Oníkàníyàn ọmọ olókùn ló sálẹ̀ sí, ọmọ yọ ọ̀kọ̀tọ̀ níkùn àdì ìfà, òní ọ̀dìfà mọ́, iná làkù pálábá, ẹ̀yin lọ́ máa gúnyán pupa, fàlẹ́jọ́ pupa, lórí ẹni pupa, ojú ti yán o, ojú ti yán, ojú ń tọbẹ̀ nínú àwọ̀ tangaran. Àmọ́ kò tọmọ ìkọ́ ọmọ olókùn wọn là ọmọ àgúnyán fọdọ́ bá àmì epo ọmọ yọ ọ̀kọ̀tọ̀ níkùn àdì ìfà. Ẹ̀rí àrọ́jú bàbá kú ọ̀, ńlá máa pè lọ́lọ́kùn ẹ̀.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà